Ogún tí bàbá mi fi lẹ̀ ń ló di ìṣòro nínú ilé wa. Nínú ilé aláyọ̀ títí ń dùn, tó jẹ́ pé àtọmọdé àtàgbà, àtẹ̀gbọ́n àtàbúrò, àtẹbí àtará, àtẹ̀gbọ́n bàbá mi àtàbúrò bàbá mi, wọn ò mọ̀ yàtọ̀ láàrin wa. Kódà tó fi mọ́ àwọn ọmọ ọmọ àtàwọn ọmọ àbúrò bàbá wa, àwọn ọmọ àbúrò ìyá wa náà. Olóòtú, bí n bá sọ fún yín pé ogún bàbá wa tí wọ́n fi lẹ̀ nígbà wọ́n kú tán ńlọ́dà lọ́sọ̀ọ́nú ilé aláyọ̀ dílé ìbànújẹ́ tòní olónìí. Ẹ̀gbọ́n ò fẹ́ rí mí àbúrò láàtàn mọ́, bẹ́ẹ̀ sì làbúrò gan àbí kó kófìrí òjìjí ẹ̀gbọ́n rẹ̀. Ẹ jẹ́ n sọ díẹ̀ nínú ìtàn ẹbí wa. Bàbá wa jẹ́ olówó ọlọ́rọ̀ tọ́lọ́run ọba mi sì bùkún fún. Bẹ́ẹ̀ sì ni ó nílé tó pọ̀ jaburata, bẹ́ẹ̀ ló sì ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀. Ó ní dúkìá. Bẹ́ẹ̀ ni bàbá wa bímọ rẹpẹtẹ torí pé ìyàwó wọn ó kọjá mẹ́ta. Àmọ́ bá a ti wá pọ̀ tó, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé abẹ́ òrùlé kan ni bàbá wa kó gbogbo wa sí, torí pé ilé ńlá ni ilé wa, ilé wa tóbi gan. Ẹnu bàbá wa sì káwọn ìyá wa, bẹ́ẹ̀ lọ káwọn ọmọ wa, ó ká wa tá a jẹ́ ọmọ gan. Ìgbé ayé àlàáfíà la máa ń gbé nígbà bàbá wa wà láyé. Àkókò kan náà gbogbo wa máa ń jẹun. Dáínì tébù wa báyìí ó gùn gbọ̀nàgbọ̀nà ni, tó jẹ́ pé gbogbo wa ni là á máa ń jẹun lásìkò kan náà, tínú wa sì máa ń dùn. Bàbá wo ò kí ń gbẹ́, bàbá wo ò kí ń fẹ́ ká jà rárá bí tí wù ọmọ. Wọ́n máa ń jẹ́ kó yé wa pé ká gba ìfẹ́ àti ìrẹ́pọ̀ láàyè. Kódà báwọn ò bá sí mọ́, báwọn bá ti lọ táwọn papòdà, ká jẹ́ kí ìfẹ́ àti ìṣọ̀kan kó máa jọba láàrin wa. Ká má ṣe jẹ́ kí àwọn aráàta kan dá ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, ọmọ ìyálé àtọmọ ìyàwó, kán má ṣe mọ̀ láàrin wa mọ́. Ká ríra wa nírìí ẹyọ kan pé ẹbí ni wá. Inú wa máa dùn, bẹ́ẹ̀ ni ara wa sì máa yá gágá. Kódà kò sí ní tá a fẹ́ ṣe nínú ẹbí wa, bàbá ránṣẹ́ pa àwọn èèyàn, àwa gan ti tó ṣe tó rà pọ̀ dáadáa. Àwọn àbúrò bàbá wa àtàwọn ẹ̀gbọ́n bàbá wa míì náà, wọ́n máa ń wá bá wa, tí wọ́n sì máa ń wá kí wa. Àwọn ọmọ wọn gan, wọ́n máa ń darapọ̀ mọ́ wa tó jẹ́ pé àìtí ẹ̀ mọ́ inú ilé àtọmọ ìta gan. Àmọ́ olóòtú, kí ni ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ sí tí kú mẹ́ni re lọ sí tán? Ikú pojú bàbá wa dé. Bàbá wa sì jẹ́ ẹni Ọlọ́run pè. Bàbá wa ò sí láyé mọ́. A sòkú bàbá wa. Lẹ́yìn ìsìnkú bàbá wa, ọjọ́ lọ́pẹ́ o, ìpàdé jìnnà. Ọjọ́ lọ́pẹ́, ìpàdé ò kì í jìnnà. Èmi ò mọ̀ bóyá wọ́n ń retí kí bàbá wa kú ni o, kí ni wọ́n kú tán sí? Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ogun lọ́tùn ogun lósì. Àwọn kan tiẹ̀ kọ́kọ́ lọ rèé gbé wíìlì pamọ́ tí wọ́n ní bàbá wa ò kọ wíìlì. Èyí ń kọ́kọ́ fa ìjà, ó fa gbọ́n mi sí omi ò tó láàrin wa. Ó di pé kálukú wá ṣẹ̀ dọ́mọ rẹ̀ mọ̀ nígbà bàbá wa lọ tán. Ó di pé iye ọmọ tí mo bí ni kó wọ yàrá mi. Ó di pé yàrá tiẹ̀ ní títí títí ẹnu tèmi leléyìí. Ọ̀rọ̀ náà wá di pé ọmọ mi làkọ́bí. Wọ́n ṣáájú ẹ̀ fẹ́ mi. Èmi mo bí ọkùnrin.
Resveratrol for anti-aging and longevity.
Kìnní kan sí.
Vitamin C has strong antioxidants and selenium supports your immune system.
Ṣé kí n má tàn wá olóòtú?
Ìjà yìí pọ̀ débi pé àwọn mọ̀lẹ́bí gan àti ẹ̀mọ́tẹni tí wọ́n ń ṣe nínú wa. Àwọn gan náà bẹ̀rẹ̀ sí ní gbawájú, bẹ́ẹ̀ ni wọ́n ń gbẹ̀yìn. Olóòtú, yìí tí mò ń sọ yìí, ọ̀rọ̀ kékeré kọ́ o. Wọ́n para wọn sí tá à ń sọ yìí. Ọmọ mẹ́ta ìní ìyá mi bí fún bàbá wa. Àmọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, olóòtú, èmi nìkan lọ́mọ̀ kú. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹ̀ la gbọ́ pé bàbá wa ṣe wíìlì lóòótọ́. Àmọ́ nígbà tá a fi gbọ́ pé wọ́n ṣe wíìlì, nǹkan ti bàjẹ́. Olóòtú, nǹkan ti dàrú. Olóòtú, nǹkan á ń rò bí nǹkan ṣe é tò mọ́.
This one no be ordinary drink, e dey help your body flush out bad toxins, natural herbs wey support body detox and cleansing.
Lóòótọ́ àti lódodo ni pé ńgbà tá a rí wíìlì, oníkálukú wa pín bí bàbá wa ṣe kọ́ bẹ́ẹ̀. Àmọ́ ìfẹ́ àti ìrẹ́pọ̀ yẹn ti dàrú. Ilé ẹbí, ilé aláyọ̀ yẹn ti bàjẹ́. Dòní olónìí, olóòtú, òkèèrè là á ti mọ dídùn ọbẹ̀ o tó wà láàrin àwa àtàwọn mọ̀lẹ́bí wa. Ilé ṣe é pín lóòótọ́, bẹ́ẹ̀ ni ilẹ̀ ṣe é pín. Àwọn ṣọ́ọ̀bù àtàwọn ọkọ̀, gbogbo ẹ̀ náà la ti pín. Àmọ́ ẹbí tá a ti bàjẹ́, tó di pé wọ́n ti pa ọmọ ara wọn, tó ti di pé ìyá mi gan ó ti lọ sí, ìyá mi sì kù láyé, bẹ́ẹ̀ làwọn ọmọ mi sì kù láyé. Okùn ẹbí tó ti já sóṣe so padà mọ́. Bó o là ṣe ń rìpíà mọ̀lẹ́bí tó ti bàjẹ́. Ilé tí bàbá wa kọ́ tí gbogbo wa ń gbé, ó ti wá da horo báyìí, kò sẹ́nì kankan tí ń gbé bẹ̀ mọ́. Èyí tí wọ́n pín fún gbogbo wa ìní kálukú wa lọ rè gbé. Nígbà tí lẹ́yìn ikú bàbá wa ní kálukú ṣẹ̀ tó rí náà rí pé ọ̀tá mi lẹni báyìí, ọ̀tá mi lẹni báyìí, ọ̀rẹ́ mi lẹni báyìí. Àtìgbà náà, olóòtú, kíní ọ̀hún máa ń pa mí lẹ́kún ọkàn tí sì máa ń bà mí lọ́kàn jẹ́. Ẹbí wo tò mọ́ lẹ́yìn ikú bàbá wa? Ṣé kí n sọ pé ogún tí bàbá wa ní ẹnì ìṣòro ni? Àbí ṣé ká tún ṣe Ọlọ́run pé bó ṣe pèsè ogún fún bàbá wa, nǹkan tún ni? Olóòtú, tí máa ń pa mí lẹ́kún ọkàn dòní olónìí nù. Gbogbo wa wá ń bímọ, a jẹ́ káwọn ọmọ wa kán mọra wọn. Gbogbo wa ń bímọ, a jẹ́ àwọn ọmọ wa kán bára wọn ṣeré. Gbogbo wa ń bímọ, a jẹ́ àwọn ọmọ wa kán bára wọn ṣọ̀rẹ́. Ẹbí aláyọ̀ tí ń dùn jọ́ kínní àná, ó ti wá dẹbí ìkorò, ẹbí ìbànújẹ́, tó di pé àìfẹ́ rí mí ara wa láàtàn. Ẹbí aláyọ̀ ọjọ́ kìíní àná, ó wá di pa takété síra wa bí ẹni pa àbára wa tán. Ẹ dákun, ẹni tó ṣiṣẹ́ ogún tá à ń jà sílẹ̀ ọmọ ti lọ. Ààrò gbogbo èèyàn ńgbà tá à ń jà o, àmọ́ ńgbà tí nǹkan wá bàjẹ́ tán làwa ṣẹ̀ ń rò. Olóòtú, ẹ gbà mí mọ̀ràn mi mọ̀ bóyá ẹbí wa ó sì tún lè tò padà. Ìmọ̀ bọ́ yóò sì lè tò padà. Mò ń sọ eléyìí fún gbogbo àwọn tí bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, káwọn náà fi ọ̀rọ̀ tiwa kán fi ṣàríkọ́gbọ́n. Ẹbí yín tẹ̀ ń wò pé ẹ fẹ́ dàrú, ẹ má mà jọ́ yóò kún ẹbí ọjà, ẹ má jọ́ dàrú. Owó tẹ́ ẹ jẹra yín, ẹ san fúnra yín o. Ogún tẹ́ ẹ gbójúlé, ẹ pín láàrin ara yín. Àmọ́ ẹbí bó bá ti bàjẹ́, sóṣe tó padà mọ́. Sójú àpá máa jojú ara bí. Lábẹ́ òrùlé rèé, èyí nìtàn arákùnrin wa kan Tó fi léde fún wa. Ó ṣeé ṣe kó máa ṣẹlẹ̀ sẹ́yìn náà tẹ́ ń wo fọ́nrán yìí lọ́wọ́. Ó ṣeé ṣe kó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àbí kẹ́yìn náà ti máa gbèrò rẹ̀, àbí kẹ́ ti máa ní nírìí pé ẹ ní bàtà ní ṣe ọ̀tá mi lẹni báyìí, ọ̀tá mi lẹni báyìí. Bàbá tara alẹ́ ẹni lọ́pọ̀, Yorùbá pàlè ríra lọ́wọ́n mọ́. Bẹ́ẹ̀ sì ni Yorùbá náà ló tún sọ pé ní tá a bá jẹ rí, wọ́n pé kì í dáni lọ́rùn. Ní tá a jẹ rí kì í dáni lọ́rùn. Ẹ fòye gbé kinní ọ̀hún, kẹ́ ẹ fòye digest ẹ̀ lábẹ́ òrùlé ni o. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí lọ́pàá máa bẹ̀. Kò ní bàjẹ́ o, agbára àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ n dánu dúró ná. Èmi ti yín tòótọ́, Káyọ̀dé ni mí, ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ìràn wa. Ẹ̀yin tẹ́ ẹ dá àmọ́ gbòòrò ayé lẹ́ pẹ̀ láròyé ọba. Títí ìgbà míì tí tó máa rí yín padà lójú ìwòran mi, eré àtayọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ràn rẹ̀, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe sórí ìkànnì YouTube channel wa, àbójúpọ̀nà bí tẹ́ bá ti ń láǹfààní àti máa wò wá. Ire o.
Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe. For more amazing Yoruba content. Thank you for your support.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics, promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark where your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spots, let's go. We dey run the show, sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spots, let's go. We dey run the show, sure you know, sure you know. From radio wave to social space, content with the blue like Chris. Graphics, promo, strategy too. Aroye go package and well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like Chris. Graphics, promo, strategy too.